Ẹ wọ́n fi Islam ńlẹ̀ nítorí wípé wọ́n sọ pé àwọn ò yọ sàká mọ́.
Ẹ kí wá ní àwọn sọ̀hábà ṣe fún wọn? Kí ni Abubakar ṣe fún wọn?
Ẹ alimurtadu ni wọn, àwọn tó ti fẹ̀sìn wọn lẹ̀ ni. Àwọn sọ̀hábà pa wọn ni.
Kí ló ṣe? Ẹ
Wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n ni.
Ok, ó dáa. Wọ́n pa wọ́n àbí? Inú mi tiẹ̀, ẹ̀yin ò tiẹ̀ waste time wa.
Àbò nídìí
So tó túmọ̀ sí pé ìdájọ́ ẹni tí ò bá ṣe, kí ni ìdájọ́ ẹni tí ò ṣe Islam?
Ẹ tó bá jẹ́ dáwọ́lá tán tí ń lo ṣẹ̀ríà, ìdájọ́ ẹni tí ó ṣe Islam òun náà ni tó sọ pé òun ò ṣe Islam mọ́, èyí tí ẹni tí ó wọnú Islam Kò ṣe tẹ́lẹ̀.
No, tí ò ṣe tẹ́lẹ̀. Tó jẹ́ pé bóyá ẹ ó dẹ̀ ń gbé nínú Islam. Kí ni ìdájọ́ wọn?
Ìdájọ́ rẹ̀ náà ni pé Ìdájọ́ rẹ̀ náà ni pé kí wọ́n máa dáàbò bò kán fi lọ́kàn balẹ̀.
Lọ́fẹ̀ẹ́?
Ẹ tó bá jẹ́ pé ìlú Islam ni, yóò máa sanwó owó pé wọ́n ń dáàbò bò.
Owó kí ni?
Owó pé wọ́n ń dáàbò bò.
Lọ́wọ́ fún àwọn wo?
Fún àwọn ìjọba mùsùlùmí.
Dáàbòbò kúrò fún àwọn wo?
Fún àwọn ìjọba mùsùlùmí tí wọ́n ń ṣèlú.
Kọ́ má bàa ṣe kí ni fún?
Kí wọ́n ní ṣe nǹkan kan fún owó wípé wọ́n ń dáàbò bò ni yóò máa san. Mùsùlùmí ò ní sanwó kankan.
Ẹ̀sà. Ẹ̀sà, ẹ̀sà, owó yẹn wọ́n pè ní jizya, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ jísíà ni wọ́n ń pè.
Jizya yẹn, tí ò bá san, tó bá sanwó yẹn, àwọn wo ló máa san fún?
Yóò san fáwọn ìjọba mùsùlùmí.
Láti protect ẹ̀ kúrò lọ́wọ́ àwọn wo?
Lọ́wọ́ ẹni ewu tó bá fẹ́ ṣẹlẹ̀ sí, bóyá ẹni ewu tó bá fẹ́ ṣẹlẹ̀ sí.
Tí ò bá wá sanwó yẹn fún àwọn mùsùlùmí, kí làwọn mùsùlùmí lè ṣe fún ẹni bẹ́ẹ̀?
Àwọn mùsùlùmí ò lè ṣe nǹkan kan. Hukuma ni ó dájọ́, ìjọba mùsùlùmí ni ó dájọ́ pé kó fìlú lẹ̀ tí ò bá ti lè gbà.
Ẹ kí ni ìjọba mùsùlùmí lè ṣe fún ẹni bẹ́ẹ̀ tí ò bá san jizya yẹn?
Yóò Tí ò bá san jísíyà, àwọn tó bá jẹ́ pé ìjọ ni wọ́n, tó jẹ́ pé àwọn ìjọ bí ẹ̀yin kiri yóò nìsín, wọ́n kógun jà yín ni pé kẹ́ ẹ fìlú lẹ̀.
Òkè tá a bá fìlú, tó bá pè ìlú wa ní kọ́tọ́ forí wa sọlẹ̀ sí, tí Islam wa kọ́ńkà ẹ̀, táwọn wá gbà Islam, tá a lè sọ pé àti san jizya, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ̀yin lẹ pè nílùú yín. Ẹ̀yin lẹ pè nílùú yín, Ọlọ́run bá ló ní gbogbo ilẹ̀. Tó ṣe eré àbá ti wọbẹ̀, tẹ́ ẹ̀ bá ti lè sọ ẹ̀tọ́ fáwọn mùsùlùmí tó jẹ́ pé Ọlọ́run bá ló ní ilẹ̀ tẹ́yin ń lò, ẹ̀ kúrò ń bẹ̀ náà ni.
Tá a bá sọ pé àkúrò ńlẹ̀ bàbá wa ń kọ́, kí ló máa ṣe fún wa?
Lẹ́yìn ló sì ti láyé àwọn sàhábà náà, ẹ ti múra pé fẹ́ jagun. Tẹ́ ẹ̀ bá ti tẹ́ tó bá
Tá a bá sọ pé àkúrò ńlẹ̀ bàbá wa, tá a dẹ̀ lè jà, kí ló máa padà ṣe fún wa?
A kò yín nu túbú ni.
A kò wá sínú túbú. Ẹ ṣé, ẹ ṣé gan. Now, tí mo bá wá gba Islam, tí mo kírun, tí mi yan sàká nínú ṣẹ̀ríà, kí ni ìdájọ́ mi?
Tẹ́ bá gba Ìsìlámù, tẹ́ kírun, tẹ́ yọ sàká, ẹlẹ́ṣẹ̀ ni. Àyàfi tẹ́ bá sọ Ẹlẹ́ṣẹ̀ ni.
Kí ni ìdájọ́ irú ẹni bẹ́ẹ̀? Ok.
Bọ̀tẹ́ bá sọ pé sàká kò sínú ẹ̀sìn Ìsìlámù, kúfúrú lélẹ́yìn.
Nígbà ayé àwọn sọ̀hábà, nígbà ayé Abubakar, àwọn tí wọ́n láwọn ọmọ kírun àmọ́ àwọn oníyan sàká, kí ni Abubakar ṣe fún wọn?
Àwọn yẹn sọ pé kò sí sàká nínú Ìsìlámù mọ́ ni.
Wọ́n sọ pé kò sí mọ́ o, wọ́n làwọn ò ní sán mọ́ ni o.
Àwọn sọ pé kò wọn páwọn ò ní sán mọ́, kò sí náà làwọn ń sọ náà.
Ẹ̀hẹ́n, tí mo bá wá kírun, tí máa rí mi ní sán mọ́, pé mi ò papọ̀ papọ̀ mọ́ tẹ́mi fẹ́ gbà, kí ni ìdájọ́ mi?
Ìdájọ́ yín náà nípa ẹ ti fẹ̀sìn Ìsìlámù lẹ̀, torí pàrọ̀ orígun Ìsìlámù ní sàká wà.
Kí ni wọ́n máa wá ṣe fún mi?
Ah, tẹ́ bá ti fi Ìsìlámù lẹ̀, tó o ti gbà Ìsìlámù, wá sọ pé ó sì Ìsìlámù mọ́, mọ̀rítàd, ìdájọ́ kú ni.
Ok, ṣe now now tí bá ti wá sọ pé mi ò ṣe Islam mọ́ rárá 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 rárá, mi ò fẹ́ kírun rárá rárá rárá, mi ò fẹ́ yẹn sàkà rárá rárá, mi ò fẹ́ tẹ̀lé òfin ṣẹ̀ríà rárá rárá, kí ni ìdájọ́ mi?
Ìjọba ìlú sì ni ó pa, kì í ṣe fífà ní Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti sọ pé ẹ ti gbà, ẹ ti di mùsùlùmí, Ẹ wá sọ pé ẹ fẹ́ ṣe Ìsìlámù mọ́ rárá rárá nílùú ṣẹ̀ríà, ìjọba ṣẹ̀ríà ni ó wà mú yín, wọ́n sì gbé yín lọ mú kámọ̀, wọ́n sọ pé kẹ́ ẹ túbá, wọ́n fún yín lọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ọjọ́ 3 dẹ̀ bá ti túbá, wọ́n pa yín dànù ni.
Ẹ ṣe, ẹ wá sọ peace tó wà ní Islam fún wa.
Peace tó wà ń bẹ̀ náà ni wípé ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀sìn Islam mọ̀, tẹ́ sì fẹ́ mọ́ gbàrí àwọn mùsùlùmí, ẹ lè jẹ́ ẹni tó jẹ́ pé ẹ̀yin lẹ́ padà mọ́ jẹ́ agbódegbà burú fún wọn, tó jẹ́ pé ẹ máa pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àbí ẹ máa dà lámọ̀rí àwọn ọmọ wọn rú, ẹ máa kó bá tẹ̀mí ayé wọn gẹ́gẹ́ bó ṣe wà nínú ètò ayé. Èyí tó fi wá jẹ́ pé ẹ máa dà lámọ̀rí ayé àwọn ọmọ wọn rú, ẹ̀yin náà tó máa sọ fáwọn ọmọ wọn wípé èmi náà ti ṣe Islam rí o, máa bọ̀ wá gba Jésù sáyé rẹ̀, Jésù mo ń ṣe ní ìsìn o. Ẹ̀gẹ́ tá bá ti mú yín kúrò ńlẹ̀, gbogbo eléyìí ò ní sí mọ́.
Bẹ́ẹ̀ni, inú mi ti ẹ̀gbọ́n ẹ̀yin sọ tán ti Ọlọ́run sọ. Ẹ sọ pé mùsùlùmí ni àbí ẹ ń ṣe Kìrìsìtẹ́nì?
Àwọn náà ní ṣe mí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí ni mí.
Òkè ṣe now, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń bá wa dáhùn o, ẹ ṣe ń bá wa dáhùn àwọn ìbéèrè yẹn o.
Islam kò sí inú ẹ̀sìn Islam.
Ṣé ara peace ni wípé kéèyàn fi Saudi Arabia lẹ̀, kó dẹ̀ lọ conquer ìlú onílùú, kó gbèsè rí àlẹ́ wọn lórí? Ṣára peace náà nìyẹn náà?
Nínú Islam kò sí pé kí wọ́n fi ibì kan lẹ̀ kan lọ conquer wọn. Wọ́n lọ sí dáwà ní mọ́ síwájú, wọ́n lọ sí dáwà fún wọn pé àwọn ìlú tá bá ti gbé ẹ̀yìn bí irú Israel ń sìn, wọ́n lọ sí dáwà fún wọn kán mọ̀ pé mẹ́ta lọ́kàn mọ́, wọ́n ra àwọn àfáà bẹ́ẹ̀ kan lọ sí wáàsí fún wọn. Ìgbà tó bá di pé yé
Àwọn wá sọ pé àwọn ò gbà nílé àwọn ń kọ́, ṣé kẹ́kọ̀ọ́gun lọ jà wọ́n yẹn sì ní peace?
Òun náà ní pé kì í ṣe pé ogun náà kọ́kọ́ lọ kọjá wọn, àlẹ́ ilmu hawal, ẹ̀kọ́ náà kọ́kọ́ kọ́ wọn gẹ́gẹ́ bí.
Tọ́ba wá sọ pé àwọn ò gbà nígbà àwọn ò gbà ẹ̀sìn yín, ṣé n tó kàn náà ní kẹ́ ẹ lọ kógun jà wọ́n?
Tá bá ti wá sọ pé ó ti yé wọn, tán wá takú páwọn ò gbà, Ní tó kù náà ní báyẹn pé wọ́n mọ̀ san jísíà. Tán bá wá sọ pé àwọn
Nílẹ̀ wọn àbí tí ń ṣe family house Saudi Arabia o, ilẹ̀ wọn ni o tí wọ́n tẹ̀dó sí o.
Ẹ gbọ́ ni, ẹ̀sìn Islam ìṣẹ̀sìn Saudi Arabia, ẹ̀sìn tán sọ pé kó wá tún rí ilẹ̀ ṣe ni. Ẹbí tẹ́yìn wá dúró sí yẹn, tẹ́ ń dalẹ̀ rú, tẹ́ ń pọ́ Ọlọ́run ní mẹ́ta lọ́kan, wọ́n wà sálàyé pé kìí ṣe mẹ́ta lọ́kan. Tẹ́ bá wá lagídí, olórí yín ni ò kìí ṣe pé individual àti rìn káàkiri nílùú o. Olórí yín wá lagídí pé irọ́ o, àwọn ò fẹ́. Àwọn wà sọ fún wípé sọ mọ̀ san jísíyà àbí káwọn kógun jọ. Tó bá wọ pé kógun jọ òun, àwọn ọmọ ogun bẹ tó lè bá yín jagun, ogun bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ sọ pé òun ò jagun, bẹ́ẹ̀ sì ń wà wẹ̀, tó gun bá dé, àwa máa ń sunkún ni o. Wọ́n kó wọn, wọ́n lọ dà wọ́n sí prison. Àwọn mùsùlùmí ó dẹ̀ máa darí ìlú.
Ok, ẹ̀sìn àlàáfíà lè lẹ̀sìn yẹn àbí bẹ́yẹn?
Ẹ̀sìn àláfíà ni nà ìṣẹ̀mí.
Àlàáfíà náà nìyẹn àbí? Ẹ̀jọ̀, kí ni wọ́n pè ní peace? Kí ni wọ́n pè ní peace? Kí ni wọ́n pè lálàáfíà?
Ẹ̀yin tán pè ní peace náà ni pé tán pè lálàáfíà, ó ní kẹ́ ẹ lo ìdájọ́ níbi tí ìdájọ́ bá ti gbé tọ́kẹ́ lò.
Àwọn ẹni yẹn tẹ́lẹ̀, àwọn onídàájọ́ nílùú wọn àbí àwọn kan ń gbáyé ni?
Ẹ ìdájọ́ tí wọ́n nílùú wọn náà ni pé wọ́n lè ní ìdájọ́ ìtọ́ bá ń bẹ́nu ìdájọ́ wọn, gẹ́gẹ́ bí ẹ̀yin Christian sìn, tí bá ń bẹ́nu ìdájọ́ yín tó ṣe déédéé tọ́lọ̀ àti tànẹ́bí àti tó lè tún orílẹ̀ ṣe. Islam sọ pé kí wọ́n pa yín? Islam sọ pé dandan?
Ẹ̀sà pásọ̀ tí mò ń bí yín kọ́ ni aláwọn ìlú tẹ́ ẹ lọ bá yẹn, a sọ̀rọ̀ Christian nìkan bá à ń sọ generally, àwọn ìlú tẹ́ ẹ lọ bá, tẹ́ ẹ lọ kógun jà torí pé wọ́n lọ gbẹ̀sí yẹn, sáwọn ò ní òfin àti ìdájọ́ tí wọ́n ń lò nílùú wọn tẹ́lẹ̀?
Ẹni tó súnmọ́ jù náà ni wọn lófin àti ìdájọ́ tí wọ́n ń lò lù wọn tó jẹ́ òfin tọ́lọ̀.
Ok, wọ́n kàn ń gbáyé tó jẹ́ ti àlá yín àbí? Ẹ máa là Torí pé àwọn náà sin Ọlọ́run, wọ́n gba Ọlọ́run kan gbọ́.
Tó jẹ́ ti Ọlọ́run. Irọ́, ẹ̀yin ẹ sọ Ọlọ́run tí wọ́n gbàgbọ́.
Tó jẹ́ òfin àlá Tó jẹ́ òfin àlá tó tọwọ́ Muhammadu gbé wá.
Wá sọ. Irọ́, òfin ẹ sọ Ọlọ́run táwọn gbàgbọ́ tí àtòfin tọ́nà ọba tán gbàgbọ́ tó fún wọn tí wọ́n ń lò tó jẹ́ ti fọkànbalẹ̀ tí wọ́n tún àwùjọ ṣe.
Àní mò ń sọ wípé àwọn òfin wọn tí wọ́n lò nù àtòfin àlá tí ò bá ti bá ti àlá mu, nẹ́ẹ̀sì ni pé láti bá wọn jà kẹ́ẹ̀dẹ̀ gbé ti àlá lé wọn lórí.
Tófin tí wọ́n bá ti jẹ́ tófin tí ń da orí ilẹ̀ rú, tó ń jófin òfin Ọlọ́run ọba ní mọ́ tún orí ilẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ kọ́?
Tó bá ti wá jẹ́ òfin tí wọ́n ti ń dorí ilẹ̀, ẹ wo nísìnyẹn, ẹ ti sùúrù nínú ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ nófin pé ẹni tó bá ṣe sìnà, ẹni tó bá jálágbèrè, ẹ mọ̀ ẹ̀yin ẹ̀sìn ẹ̀yin Christian nìkan rí, ìfẹ́nú ni pé kí wọ́n lẹ́kọ̀ọ́ pa lónìí òfin Mósè.
Kò sínú òfin àwa Christian.
Kò sí.
Pé kán lẹ́kọ̀ọ́ pa.
Ẹni tó bá ṣe sìnà nínú òfin ẹ̀yin Christian, kí ni ìdájọ́ rẹ̀?
Ẹ Jésù ti dáríjì, á ronúpìwàdà, wọ́n wàásù fún aronúpìwàdà.
Ọ̀, tó bá sọ pé òun ò ronú pé wàdà, pé gbogbo tóun ò fi kú sìnà lòun ò mọ̀ sí lọ.
Kò sẹ́ni tó lè tó ní agbára lórí ẹ̀mí ara ẹ̀. Kristi máa bá ọkàn ẹ̀ pàdé. Wọ́n fún àwọn olórí ọ̀fẹ́ láti máa wàásù fúnra ẹni bẹ́ẹ̀ nínú ẹ jẹ́ kí n kà á fún yín nínú.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ jẹ́ kí n kà á Mo ń bọ̀, ẹ jẹ́ n kà á fún yín sáà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kà á fún yín, ẹ jẹ́ sáré kà àti kàńbì náà ní alẹ́.
Ẹ má ti kà fún mi, ẹ jọ.
The Book of James chapter 5, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ. Àti kàńbì náà fáwọn èèyàn bí lálẹ́, ẹ má bínú o. Ó ní, ará, bí ẹnikẹ́ni nínú yín bá ṣìnà kúrò nínú òtítọ́, tí ẹnìkan sì yí i padà, jẹ́ kí ó mọ̀ pé ẹni tí ó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀, ó gba ọkàn kan là kúrò lọ́wọ́ ikú, yóò sì bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Kódà Galatians chapter 6 verse 1, ó ní tí a bá mú bá ẹnìkan nínú ìṣìnà kan, kẹ́yìn tó jẹ́ tí tó ṣe ẹni ẹ̀mí, kí ẹ mú irú ẹni bẹ́ẹ̀ padà bọ̀ sípò ní ẹ̀mí ìwà tútù. Ṣe understand nsìn? So òfin àti ìgbàgbọ́ àwa Kìrìsìtẹ́nì kò ní ká pa, ó ní ká wàásù fún wọn ni kán dẹ̀ ronúpìwàdà. Kò dẹ̀ sọ pé ká pa wọn, ká continue láti máa gbà wọ́n níyànjú títí wọ́n á fi di ẹni tó máa ronúpìwàdà. So mò ń gbọ́ yín.
Ẹ ṣe gan. Ètò bá wá jẹ́ pé ẹ tó ń pa àwọn èèyàn náà ńkọ́? Tẹ wá ẹdẹ̀ mẹ̀pọ̀ ń pa àwọn èèyàn, ẹ wá sọ fún un pé à mọ́ pa àwọn èèyàn mọ́, Olúwa Kìrìsìtẹ́nì kò nẹ́tọ̀ọ́ sí ká mọ́ pa àwọn èèyàn. Ó wá pé àpé irọ́, òun mọ̀ pààyàn lọ ní tòun. Kí ni òfin sọ pé kẹ́ ṣe fún un?
Ìlú Christianity ó wà ní ó wá ó ń wàásù káàkiri, ó wà lọ́ndà ìlú. So ìlú, òfin ìlú ló take over nǹkan tó máa ṣe. God bless àwọn ẹgbẹ́ tí physical medicine. Òfin ìlú ló máa take care. Christianity ò wá láti wá change òfin ìlú, òfin ìlú máa take care aspect yẹn.
Ẹ kí ìyàtọ̀ wo ni wá ń bẹ láàrin tó ń ṣe sìnà, tí ń bá àwọn ìyàwó ìyàwó ṣe sìnà, àtẹ tí ń pààyàn? Ìyàtọ̀ wo ni Christianity ṣe nípa àwọn méjèèjì tó fi jẹ́ pé òfin ìlú ni ó sọ tẹ̀ tí ń pààyàn?
Àní òfin Ẹ̀sà ẹ̀sà ẹ jẹ́ sọ kíní kan fún yín, ẹ jẹ́ sọ kíní kan fún yín.
Òfin ìlú ni wọ́n
Nínú ìgbàgbọ́ àwa Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ wa fi àyè sílẹ̀ fún ìrònúpìwàdà nígbà tí òfin ìlú lè ṣe ìdájọ́ fún irú ẹni bẹ́ẹ̀ wípé ókè o, nǹkan báyìí ló máa ṣe o, bọ̀ ìgbàgbọ́ àwa ó fi àyè sílẹ̀ fún ẹni yẹn láti ronúpìwàdà kó ba lè jogún ìjọba Ọlọ́run. So whether ó pààyàn o, ó ṣàgbèrè o, ó ṣe kinní kan o, ó ṣe gbádà o, ó ṣe kodo, òfin ìlú lè arrest ẹ̀ kọ́ ní à fún nǹkan tó ṣe yìí, ìjìyà báyìí ló tọ́ sí ẹ. But ìgbàgbọ́ àwa Kìrìsìtẹ́nì, òfin wa ó fi àyè sílẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀ láti ronúpìwàdà.
Ẹ ṣe gan, mo like àwọn ìbéèrè mi tẹ́ ń dà. Èyí tí mo wá fẹ́ béèrè ni pé nínú òfin ìlú.